Pro ètò, gbogbo ètò tá à ń ṣe kò ní ṣe pẹ̀lú bóyá à ń tako Islam àbí ó ní pé a fẹ́ tako ẹ̀sìn kan, torí gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ àga mùsùlùmí, wọ́n rí wa ní ìrí ẹni tó ń tako ẹ̀sìn. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹni tí mo gbé dání gangan ni ìfẹ́. Bó la ṣe lè, bó la àwa méjì ṣe lè ṣe tá a ṣe lò fẹ́, tó fi jẹ́ pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ìfẹ́ la máa fi ṣe. Mùsùlùmí ò ní rí bí ẹni pé òun ju ẹnìkankan lọ, ẹnìkan kò ní rí bí ẹni pé bóyá ó ju ara wa lọ. Ẹ̀sìn Islam ò wrong. Kì í ṣe pé bóyá kì í sọ̀rọ̀ ló ti wá, àlè ọ̀dọ̀ ọ̀nà kan ló ti wá.
Èèyàn bá ń ṣe gan wrong.
Ṣùgbọ́n àwa, ọ̀nà táwa ń gbà ṣe ló tako làákàyè. Ìṣe táwa ń ṣe ń bí, a fìfẹ́ ṣe rárá. Àwa fẹ́ sọ̀rọ̀ fẹ́, ìwọ gbé Kùránì dání, ó ní ìwọ tó wà nù Kùránì ni ìwọ fẹ́ ṣe, àwa sì fẹ́ sọ̀rọ̀ fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tó àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wà nù Kùránì tó tako fẹ́. Ṣé ká wá górí ẹ̀dànù ni torí pé a fẹ́ sọ̀rọ̀ ọ̀fẹ́? Ìwọ sì fẹ́ takọ̀rọ̀ ọ̀fẹ́. Àti súrà tó sọ súrà tó yẹ pé kẹ́ ẹ pa àwọn ọ̀sẹ̀ bọ́ tẹ́ kẹ́ ẹ súrà yẹn ò kò kì í ṣe súrà fẹ́ náà. Irú message yìí wípé ẹ pa wọ́n, ṣe ló wá látọ̀dọ̀ Ọlọ́run? Kódà tí irú message yóò bá wá láti ọ̀dọ̀ Ọlọ́run gan, yóò jẹ́ pé message yẹn, ìgbà tí ogun wà tí wọ́n ń jà ni message yẹn wá. Àbí mo sọ yẹn? Ìgbà tí ogun ń jà, tí ogun wà ní message yẹn wá. Tí message yẹn bá wá wá nígbà tí wọ́n jagun yìí, dájúdájú message yẹn náà, àwọn ará Saudi nìkan ló wà fún. Ìdí rèé, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ìdí láwọn ará Saudi nìkan ló wà fún ni torí pé ẹ sọ wípé Alukurani Ọlọ́run náà bí sí gbogbo ayé ni. Ṣé Ọlọ́run wà nímọ̀ débi wípé message yóò padà tẹ̀lé gbogbo ayé? Àbí ká sọ pé bóyá ànàbì gan, apá ànàbì gan fúnra lè wá kó Kùránì jọ, kò bá yọ kó ń bẹ. Tàbí ká sọ pé bóyá message yìí kò wúlẹ̀ sí gbogbo ayé. Ọlọ́run nímọ̀ ju gbogbo wa lọ. Ó mọ̀ pé message yóò padà, ó mọ̀ pé Alukurani padà trend, yóò padà dé gbogbo ayé. Ó sì mọ̀ pé àwọn nǹkan padà máa kà wípé kí wo àwọn fásitì tó sọ pé kí wọ́n pa àwọn ṣe bọ́kùnrin nìkan, ó mọ̀ pé àwọn èèyàn padà máa kà. Ok, ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ tẹ́ fi mọ̀ pé Quran wọ́n kó jọ, wọ́n edit ẹ̀ jọ after the death of Muhammad, wọ́n edit ẹ̀ jọ. Wọ́n verse kan wà tí màá kàn sí ẹ ló bá mi ka Suratul Anisa. Ẹ jọ, ẹ bá ro Quran, Suratul Anisa, Quran chapter 4 verse 82, Suratul Anisa.
Ṣé wọn kò ronú nípa Al-Qur'an ni?
Ṣé kò kó nípa Quran ni?
Tí ó bá jẹ́ pé ó wá láti ọ̀dọ̀ ẹlòmíràn yàtọ̀ sí Allah,
tó wá látọ̀dọ̀ nínú yàtọ̀ sí Allah,
wọn ìbá rí ọ̀pọ̀lọpọ̀ ìtakora nínú rẹ̀.
Wọ́n sì wọ́n nípa ọ̀dọ̀ Àkùránì ni pé Àkùránì wá látọ̀dọ̀ Ọlọ́run. Tẹ́ pé ẹlòmíì ló kọ́ Àkùránì ni, mo wà máa rí tí ó mọ̀ takora wọn nù ẹ̀. Ẹja kẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ yìí. Nígbà tí Muhammed wà láyé, tí Kùránì wà bá òun wà balẹ̀ ẹyọ kọ̀ọ̀kan, kì í pé Ọlọ́run gbé Àlùkùránì lẹ̀ lódìdí. Message yẹn wá lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ó lè sùn kí Jibril mú wá, ó lè lọ bìkan, ó ní Jibril, ó sàn wá lẹ́yọ kọ̀ọ̀kan ni. So ẹ wá wo verse yìí, verse yìí is then the class Quran àsódìdí. Ìgbà pé wọ́n ránú kúra nípa Kùránì ni pé ọ̀rọ̀ ọ̀run rẹ̀ ò bá takura wọn. Definitely wọ́n edit Quran. Gbàtà edit ẹ̀ tán ní wọ́n fi verse yìí sí. Àbí sọ yẹn? Torí Quran tẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ Ọlọ́run tó wà yìí, ó wá lẹ́yọ kọ̀ọ̀kan ni, kò wá lódìdí. Àbí kì í bóyá lọ ń gbé ìdílé sílẹ̀. Àwọn wá mú verse yìí, wọ́n wá fi rí verse Quran àti bẹ́ẹ̀ ni pé Ọlọ́run gbé sílẹ̀ lódìdí. Ipe apẹ́mọ́ ronú pa Quran ni ọ̀rọ̀ tí ò ta takura wọn bá pọ̀ nù rẹ̀. Nítorí pé wọ́n nígbà tí kúrò Muhammed kú tán lọ́sẹ̀ lọ́ ń wá lára àpáta, lọ́nà wá lára ewé. Àpáta yẹn kó lè survive bẹ́ẹ̀. Biology prove ẹ̀. Wọ́n ní they call it weathering. The breaking down of rocks into smaller particles to form soil is weathering in biology. Ohun tí kíní sọ fún wa ni pé àpáta tẹ̀ ń wò yẹn o, gbogbo ẹ̀ lóòrèkóòrè tí omi àbí yẹn kan bá ti ń di ara rẹ̀, yóò mọ sọ́ di wẹ́wẹ́ láti di yerùpẹ̀, torí pé àpáta ń yìnrìn, ó yìnrìn, àpáta tó ń yìnrìn. Lẹ́yìn wá sọ fún wa pé ó di kẹfà àbára ewé efi ẹsẹ̀ sọkúta irú yẹn mẹ́mẹ́sẹ̀ mọ́ sọ̀rọ̀ àtẹ ewé mẹ́mẹ́sẹ̀ sọ àlòtọ́ akọ sáré ewé lọ mú wa lẹ́yìn ọjọ́ karùn-ún ni mo lè sọ̀rọ̀ ewé yìí ò sí mbẹ́. Ẹja gbé lórí àpáta nìkan ká pé bí àpáta tún lè ó dẹ̀ díẹ̀. So àlùkùránì tó wá wálẹ̀ ọ̀kan yẹn, ẹ wá mú verse kẹyà kúkú ẹ̀ mọ́ pé ẹ tí wọ́n bá dún pa àlùkùránì ni ìbá takora àwọn ní tó wálẹ̀ ọ̀kan.
Kálánà bí dẹ́gbọ̀n wá wà láyé nígbà
Tó so tẹ́ pé àrùn bí wà wà láyé Nígbà tí wọ́n ń compile Quran ni, àwọn verse kan àtàwọn bí fúnra bá tiẹ̀ yọ kó mẹ́gan táyé pé tòótọ́ àwọn verse yẹn ló verse tó yẹ pé kí wọ́n pa, kí wọ́n pààyàn, kí wọ́n pààyàn, kí wọ́n pààyàn táwọn Boko Haram, àwọn Fúlàní lónìí sìn tẹ́fẹ́ sí ìdájọ́ nu Quran, ànábì kò bá yọ. So ìkànnì pọ́sì méjì ni nínú kó jẹ́ pé Quran Ọlọ́run rán sí gbogbo ayé, àwa la tẹ̀lé débi, tàbí kó jẹ́ pé verse yẹn kì í sọ Ọlọ́run ló sọ. Verse tó sọ pé ẹ pa wọ́n yẹn ni o, suratu ẹ̀ka verse yẹn náà, suratu Àtàwọ̀bà, Quran chapter 9 verse 5.
Nítorí náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn. Ẹ mú wọn, ẹ séde mọ́ wọn, kí ẹ sì bá dè wọ́n ní gbogbo ibùba. Tí wọ́n bá sì ronúpìwàdà, tí wọ́n ń kírun, tí wọ́n ń yọ sàká, ẹ yàgò fún wọn lójú ọ̀nà. Dájúdájú, Allah ni Aláforíjìn, Àsàkẹ́ ọ̀run.
Ṣẹgbọ́n kan Ṣẹgbọ́n kan báyẹn? Ṣẹgbọ́n kan báyẹn? Ohun tí mo sọ nípa message yẹn nìyẹn. Tó bá ti believe pé gbogbo tó wà nínú Quran ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, tó believe pé kò sí wọ́lú kọ́lù ń bẹ̀, èyí mọ̀ ṣe mistake ni o. Tàkà pé wá látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n sì rán sáwọn ọ̀nà Saudi, kì í sáwọn ọmọlúwàbí ni wọ́n rán sí, torí kò sí lọ́rọ̀ àwọn baba tiwa bó àwọn ìjàjà fọlọ́run lọ́rọ̀ pípa. So màá tún wá ka verse mi fún yín, àyà mi fún yín nínú Quran sí tẹ́ẹ̀fì mọ̀ pé Quran ètò alátọ̀dọ̀ Ọlọ́run wà ń bẹ̀ tó jò tọrọ. Ẹ lè bá mi wo Suratul Al-Maida, Suratul Al-Maida, Quran chapter 5 verse 82.
Whosoever kill a person, he shall be seen as if he had killed all mankind.
Suratul Al-Maida nìyẹn, English version yẹn lẹ́ka. Ẹ Quran chapter, ẹ̀yin náà lọ kà tẹ́ àti tẹ́ ẹ gbé Quran yẹn kà. Quran chapter 5 verse 82. Ohun tí yáyà yẹn sọ ni pé ẹ ń bá pààyàn kan, ó dàbí ìgbà tó gba tó pa gbogbo ayé ni. Ìgbà tó bá gbẹ̀mí èèyàn kan, ó dàbí ìgbà tó èèyàn bá gbẹ̀mí gbogbo ayé ni.
Ètò wá látọ̀dọ̀ Ọlọ́run.
Ètò alátọ̀dọ̀ Ọlọ́run tàbí àbí kẹ́ kó tiẹ̀ kó takora wọn bó bá sì wù yẹn sọ sáà pé irú eléyìí tó sọ pé ẹ ń bá pààyàn kan yìí, bí ìgbà tí yẹn pa gbogbo ayé, ètò alátọ̀dọ̀ Ọlọ́run nìyẹn. Ètò ní ẹ pa wọn ìjọ tẹ́kàn bí wàhálà yé nígbà tí wọ́n fi tán fẹ́ ṣe tán edit Kùránì ni mọ̀ pé Rasulullah pé débi wípé Rasulullah yóò láwọn ibi tí ó lè yọ kó ń bẹ̀ níbẹ̀ kó yóò edit ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ìta edit ẹ̀ yìí, àwọn tó edit ẹ̀ orí wọn ò pé, torí tí wọ́n mọ̀ ẹ́ mọ̀ ti padà akó wà ń bẹ́ gbàtàn tó kó ara ẹ̀ kó jọ ni Mohammed yóò mọ̀ pé yóò trend gbogbo ayé. Ẹ yóò lẹ́mọ̀ pé gbogbo ayé kò àwọn onídìí tí ẹ wọ́n sọ pé ẹ wọ́n pààyàn, wọ́n ti ní nìkan ní tó fẹ́ trend sí gbogbo ayé, ó fẹ́ trend tí wọ́n ti jagun. Àwọn onídìí gbogbo bẹ̀ yẹn. Ẹ pààyàn ta kàbà, ẹ mú pààyàn nù kàbà, ọ̀nà ẹ lọ, ọ̀nà wo lọ́nà gbàgbà kà wá níbí? Àwọn ọ̀rọ̀ tí ó kàn wá nìyẹn náà. Ẹ pààyàn kàbà, ẹ pa wọn ọ̀sẹ̀ ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ gbogbo bàdàn bùbá, àwọn ọ̀rọ̀ yẹn ò kàn wá. But àwọn tó gbẹ̀sì yìí wá nísìnyí báyìí níbí, gbogbo ibi táwọn mú lónìí pé Ọlọ́run sọ pé kí wọ́n pààyàn ní kìsìnì nìkan, Ọlọ́run sọ pé kí wọ́n pààyàn ní ìgbà tó bá ti pààyàn tó àyè jẹ́ pé lójú ẹ̀sìn Ọlọ́run ẹ ẹ ẹ àlùjánnà Firdaus ló ń lọ. Ẹ gbogbo tó ń tami dí àlàáfíà nílùú lélẹ́yìí. So ẹ má mọ rí bí ẹni pé abẹ́ni fẹ́ tako Islam ni, ṣùgbọ́n pẹ̀lú message àlàáfíà táwọn mú aláyé rẹ̀ kan, ó ti kọ́ta tí tẹ́yìn gbàgbọ́ láyé pé kéye kó kára yìí tẹ́ gbàgbọ́ náà, yìí tẹ́yìn náà gbàgbọ́ yẹn, èyí tó takọ̀ àlàáfíà bẹ́ẹ̀ lẹ́yìn náà yọ kúrò. Àwa Yorùbá, àwa tiẹ̀ da torí ọ̀dà ìpẹ́ àwa ti nà sùúrù sí bí ìbá sàwọn olórí búkú oúnjẹ ààbò tó lọ para wọn lọ́nà ní Kwara State. Ó ti a ti nà sùúrù sí ilẹ̀ Yorùbá. Ẹ́ ó ti sẹ́ pé ó fẹ́ gbìjọ lọ́hùn, ó wá pọ̀ mọ́ ìyá tiẹ̀. Ẹ̀sìn imported, ó wá ń jẹ́ kí ìwò mọ̀ pọ̀ mọ́ yẹ ẹ̀sìn imported tí àìkúrí ẹ̀ ti dàrú. Ẹ̀sìn tán mú wá fún ẹ, ó wá kó sí ẹnu débi pé ó wá rọmọ yẹ ẹ wá ní ẹ̀ tó kó jẹ́ Christian, ó wá pa torí lé ọ̀rọ̀ case ìjábọ̀ ọ̀fà yẹn, wọ́n para wọn lé lórí o. Bó upload video yẹn, àwọn ẹ̀wọ̀n wọ́n para wọn lé lórí lórí ìjáàbù. Ó wá jọ àdá sí ọmọ yẹ lórí ẹ̀sìn tán mú wá fún yín.
Ẹ̀sìn tí ẹ ká mọ control.
Lórí ẹ̀sìn tó yẹ ká mọ̀ control, tó yẹ pé ẹ̀sìn tó lágbára lórí ẹ̀. Ó dàbí kéèyàn lọ mutí ni, kó wá mutí jù, kó wá mutí jù, kó mu kó ti kó wá mú ẹsẹ̀ sẹ́yìn, yóò pa bẹ́ẹ̀ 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 lọ́rọ̀ kìíní yẹn.
A ti gbélé lórí ju ẹni tó bá ti fi jù sí yóò padà ní ibi tí padà bọ̀ sí náà ni. Tó máa Kìrìsìtẹ́nì náà tí wọ́n rí mùsùlùmí bí ẹlẹ́gbin, tí wọ́n rí mùsùlùmí bí ẹni pé mùsùlùmí ò lálàáfíà, táwọn Kìrìsìtẹ́nì náà wá pé nínú ọkàn wọn báyìí táwọn ti rí àfà, wọ́n mọ̀ obìnrin pé wípé àwọn àfà yìí olórí burú wọn ò lálàáfíà ni. Àwọn Kìrìsìtẹ́nì kan náà wà bẹ̀rẹ̀ kí wọ́n ti rí àlàáfíà, ìkórìíra yẹn yóò sáré wọlé sínú ẹ̀mí wọn ni. Níjọ́ wàhálà fẹ́ ṣe gbogbo eléyìí dà láwa táwa bí wo ṣe dìde, bí a ṣe gòkè àgbà, bá ṣe gòkè àgbà, bá ṣe gòkè àgbà, tá a bá débi iṣẹ́ ẹ̀ ní òpé torí pé ọmọ ìjẹ́ ọmọ ilé jẹ́ Christian, ẹ̀ mọ̀jà fún iṣẹ́ mùsùlùmí, ẹ̀ mọ̀ torí pé ọmọ ilé jẹ́ mùsùlùmí, mọ̀jà fún iṣẹ́ Kristẹni. Ó yẹ kí wọ́n rí gáàdì ẹtú ètò ṣẹlẹ̀ nísìn tí ìjọba sọ pé kí ọlọ́pàá kó mọ dé ìjáàbù, pé kí wọ́n lè lo cape, ọlọ́pàá obìnrin lè lo cape sábẹ́ dírẹ́sì ẹ̀. Ṣe ẹ̀yin náà wò ṣe pé ìjọba Nàìjíríà, Fúlàní, àwọn Haúsá ló ń kọ̀ǹtó wa. Gbogbo tá a ṣe, gbogbo tá a fẹ́ jẹ, gbogbo tá a jẹ, àwọn pọ́n decide fún wa. Nigeria police officer, wọ́n gbúdọ̀ regard as police officer ni, wọ́n gbúdọ̀ regard as bóyá Muslim police officer àbí kó regard as Christian police officer. Wọ́n gbúdọ̀ regard gbogbo as police officer ni. Ìwọ́n tó wá fẹ́ borí ẹ̀, mọ̀ wùlẹ̀ wádìí iṣẹ́ ọlọ́pàá. Tó wá jóbìnrin tó wá fẹ́ borí ẹ̀, mọ̀ wùlẹ̀ wádìí iṣẹ́ ọlọ́pàá. Gbogbo nǹkan tí wàá lámọ́ ti ẹ̀sìn bọ̀. Ìlú yóò ṣèlú tẹ́ ká ti mọ́ ti ẹ̀sìn bọ̀ nù nǹkan, torí pé nígbà tó bá sọ pé torí ṣé rí pé Nàìjíríà stupid débi pé tèmi Muslim tí wọ́n kí mo ti Muslim bọ̀ nù nǹkan, àwọn Christian àwọn náà ti wá báwọn náà ṣe, àwọn báwọn náà ṣe wá nǹkan táwọn náà introduce ibi tó ti wá ti kú nìyẹn o. Wípé ẹ̀yin tẹ́ fi lè jẹ́ kí wọ́n mọ lókè yẹn, Christian náà ti ronú pé àwọn náà mú nǹkan tí yóò jẹ́ nípa symbol ẹ̀sìn tiwọn náà wọnú police officer báyìí, wọnú police, wọnú Nàìjíríà police. Àwọn Christian náà ti mọ̀ pé ní Nàìjíríà police àwọn náà mú nǹkan tí yóò indicate symbol ẹ̀sìn tiwọn náà wọ̀ bẹ̀. Níjó ijó làbẹ́ ṣe gbólé dà. Ọmọléèwé, wọ́n gbọ́dọ̀ regard as student ni, wọ́n gbọ́dọ̀ regard as Muslim student or Christian student. Àní kò ní ìdáfẹ́ fi ẹ àkókò ní ìdáfẹ́ fi gbogbo yẹn ṣe tó kí ni yóò contribute sí nǹkan kan tó fẹ́ kọ́. Cape tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin lò kò contribute sí iṣẹ́ tó fẹ́ ṣe, kò ní kò sí ẹ̀yàn tó fẹ́ ṣe ń bẹ̀. Wọ́n àti jẹ́ pé Nàìjíríà, àwọn Haúsá, àwọn ló ń decide fún wa. Wọn wá láwọn kan sọ̀rọ̀ ìjà òmìnira pé àwọn fẹ́ sí ìjà òmìnira, wọ́n fẹ́ gbòmìnira. Nígbò lè ní sọ̀rọ̀ òmìnira náà sí báyìí